My daddy, ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ káàsán. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ìyá mi, ìyá lálùbáríkà, ìyá àdùnnú, ẹ káàbọ̀ sórí ètò. Báwo lọ̀dọ̀ yín bẹ́ẹ̀ o? A kú dédé àsìkò yìí. Daddy mi Olúwatóyìn, welcome on board. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o. Bẹ́ ṣe ń dé mò ń kí yín o. Daddy mi Ọlámídé, ẹ káàbọ̀ sórí ètò. Happy new week. Happy new week o. Ẹ jọ̀ọ́ bá wa ṣe ètò ká ṣe kọ́mọ́kọ́mọ́. Èmi nìkan kọ́ ni mo máa wà lórí ètò lénìí. Èmi àtẹnìyàn pàtàkì kan, ìkọ́nù àwọn ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire la jọ máa wà lórí ètò lénìí. Kì í ṣèmi nìkan. Mọ́mì mi Abíọ́lá, ẹ káàbọ̀ sórí ètò. Daddy Matthew, ẹ káàbọ̀ sórí ètò. Daddy Olúwatóyìn, ẹ káàbọ̀ sórí ètò. Ó yẹ jẹ́ kí n máa kí yín o lẹ́sẹẹsẹ o. Ẹ jẹ́ kí n máa rí comment yẹn ká lè ṣe pápápá. Ó yá, ó yá, kó máa lọ bẹ́ẹ̀. Mọ́mí Rebecca, welcome on board. Àwọn ọmọ Yorùbá kú oríire ńlá o. Congratulations o. A kú oríire náà o. Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Ọjọ́ ayọ̀ lòní jẹ́ o. Daddy mi Wàsíù Ọládélé, congratulations o fún gbogbo ọmọ Yorùbá. Ẹ bá wa ṣí ẹ. Ibi gíga láyé gbogbo ọmọ kóòtù òjíire. Ẹ bá mi jù ú. Ẹ bá mi jù ú jù ú jù ú jù ú kó wọ̀ gbòòrò ayé lọ o, kálejò wa tó dé. Ká ṣe pápápá ló 5 hours lẹ́nu. Ah! Ó lẹ́tíkẹ́ lánàá, àdẹ̀kù dáná. Àkú àná, àkú program àná o. Àkú program àná o. Báwo lẹ ṣe rí program àná síṣẹ́ gbádùn ẹ̀? Mọ́mì mi Táíwò, ẹ káàbọ̀ sórí ètò mà. Mo fẹ́ gbé nǹkan kan sí orí StreamYard ni o. Mo fẹ́ ká ṣe pápápá tí àlejò wa bá ti dé sìn. Àwọn ló máa túkọ̀ ètò tèní. Èmi kàn máa ṣe kí ni? Mo máa kí gbogbo ọmọ Yorùbá kú oríire náà. Ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi gbogbo ọmọ Yorùbá sílẹ̀. Ọba tó ń jẹ́ kó ṣeé ṣe fún wa. Kì í ṣe mímọ̀ ṣe wa. Àánú la rí gbà. Oore ọ̀fẹ́ la ní. Ta fi ń rójú rere àti àánú Ọlọ́run. Pàápàá kò síbi tọ́mọ kóòtù òjíire bá dé. Àánú Ọlọ́run wá wa rí níbẹ̀. Ògo Ọlọ́run farahàn nínú ayé wa. Ìlérí àti májẹ̀mú wípé ọmọ ológo la jẹ́ yẹn, ó ń ṣe kí ni? Ó ń farahàn níbẹ̀. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Ẹ jọ, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa ṣá? Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ẹ jẹ́ kí n mọ ohun tó bá loud. Mo fẹ́ sáré gbé fídíò kan sórí StreamYard fún wa tí yóò dẹ̀ tí upload. Mo fẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká wo fídíò náà. Ká lè bá mọ̀ bá ṣe máa dúpẹ́ fún Ọlọ́run. Ṣé rí aláfẹ́ bọ́ lóko ẹrú? Kì í ṣe àwa tá a wà ní location 9 nìkan la máa ja ìjà yẹn. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa tẹ́ wà lẹ́yìn odi, ẹ̀yin náà máa bá wa ja ìjà yẹn, ẹ̀yin gan lẹ́ máa jà á jù. Tí ẹ bá dẹ̀ wò bá ṣe ń pariwo a fẹ́ gborílẹ̀-èdè Yorùbá nation tó, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn jù, àwọn ọmọ kóòtù òjíire tó wà outside the country ni o. Àwa tá a wà nílé, màá fàsìkò yìí sọ wípé díẹ̀díẹ̀ là ń ṣe. Ṣùgbọ́n àwọn tó ń gbé itó jù níbẹ̀, ẹ̀yin tẹ́ wà outside the country ni. Ẹ̀yin lẹ́ ń gbé itó jù, ẹ̀yin lẹ́ ń ṣe gudugudu méje, yàyà mẹ́fà. Ẹ̀yin lẹ́ ń lo gbogbo agbára tí ẹ ní ní ìkáwọ́, gbogbo ẹ̀bùn tí Ọlọ́run fún yín, gbogbo oore ọ̀fẹ́ tí ẹ rí gbà ní ìlú bí tẹ́ wà lẹ fi ń ṣe iṣẹ́ ribiribi wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, Tí mo dẹ̀ nígbàgbọ́ pé gbà tílẹ̀ Yorùbá náà bá wá dé, wọn ò ní fẹnikẹ́ni nínú wa ṣe àwátì, wọn ò ní fẹnikẹ́ni nínú yín ṣe àwátì. Gbogbo bẹ ṣe ń náwó, bẹ ṣe ń nọ́ra, ní agbára Ọlọ́run, ẹ máa jèrè ilẹ̀ náà, ẹ máa kẹ́rù, ẹ máa kẹ́rù bọ̀ wá sílé. Mo máa ń sọ kinní kan ní gbogbo ìgbà wípé tí Ọlọ́run bá ṣí wa lójú ẹ̀mí àti ojú ara ni, àwọn àmọ̀ wípé ní gbogbo àgbáyé, yàtọ̀ sí Israel, àwa Yorùbá lọ́lọ́run tún dá pé jù tó dẹ̀ ṣe wá lógo jù. Ẹ gbọ́, àwa Yorùbá lọ́lọ́run ṣe ní ògo jù, ṣùgbọ́n àmọ́ lò àmọ́ yí ara wa. Yes, okay, eléyìí ṣiṣẹ́. A ṣe kí ni? Àmọ́ yí ara wa. Òun ló fà á tí a fi ṣe bá ṣe ṣe. Tí a bá mọ̀ yí ara wa ni, à mọ̀ pé ó yẹ ká pawọ́pọ̀, ká lo ìfẹ́. À mọ̀ pé ó yẹ ká ṣe kí ni? Ká ṣe àtúnṣe, ká jọ fìmọ̀ ṣọ̀kan, ká lè bá rí ògo náà lò. Tí a bá mọ iyì ògo tí Ọlọ́run fún wa ni, tá a bá mọ bó ti pọ̀ tó, wàláhì, àní misuse ẹ̀, àní misuse ẹ̀. Gbogbo wa máa sowọ́pọ̀, á jọ ṣiṣẹ́ papọ̀, á jọ tọ̀ sójú kan náà kó hó sí, kó lè hó. Ọlọ́run kẹwàá. Ẹ lọ sí gbogbo òkè òkun káàkiri, tẹ bá dé àwọn hospital wọn tó dáa jù, àwọn nọ́mbà kẹjọ, àwọn iṣẹ́ tó kù tó tún ṣe náà, àwọn ọmọ Yorùbá náà lè máa tún bá ń bẹ̀ tí wọ́n ṣe bẹbẹ. Now, congratulations fún gbogbo ọmọ Yorùbá pátápátá káàkiri àgbáláyé. Ah, mo kíra mi kú oríire o, pé eléyìí ṣojú mi kò ṣẹ̀yìn mi, nítorí mo nígbàgbọ́ wípé kò sọ́gbọ́n ni mo máa benefit nínú ògo yìí. Màá dẹ̀ sọ ọ̀nà tí màá gbà benefit, ọ̀nà tí màá gbà ṣe kí ni, tí màá gbà benefit nínú ògo tí mò ń kí wa congrats sí. Màá sọ ọ̀nà náà fún wa. Daddy mi Olúwatóyìn, ẹ káàbọ̀ sórí ètò. Mummy mi Adéjọkẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mò ń kí yín. A dúpẹ́ fún Ọlọ́run. Ìkan nínú àwọn, màá pè wọ́n ní ọmọ wa, ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi, bàbá ni wọ́n, ṣùgbọ́n tá a bá tún máa sọ, màá pè wọ́n ní ọmọ káàárọ̀ oòjíire. Ìkan nínú àwọn ọmọ Yorùbá. Oh my God, I'm happy. I'm happy to hear this, to see this, to witness this. Ìkan nínú àwọn ọmọ Yorùbá, ọmọ kọlẹ̀ káàárọ̀ oòjíire, Olúgbénga Ṣóyọọ́lẹ̀ Ṣóyọọ́yè, wọ́n jẹ́ Chief of Justice, not ordinary justice o, Chief of Justice ní Canada. Chief of Justice. Mummy mi Janet, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé mo ohun tó tèkè yàn ṣá kí àjòjì ọmọ Yorùbá kò tún wọ́n ń ṣàjòjì lásán o, kò ń ṣọmọ Kenya, kò ń ṣọmọ Ethiopia, kò ń ṣe mo bọ̀ ẹ̀jọ̀. Hello, hello, yes sir, ẹ káàsán sir o. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni. Daddy mi, ẹ jẹ́ kí n parí program kí n pè yín padà. Ṣẹ gbọ́ sir? Ok, ẹ ṣé. Ẹ̀hẹ́, ẹ má bínú, ẹ bá mi pín ètò, ẹ bá mi pín. Kò ń ṣe just èèyàn kan láti Áfíríkà kan o, láti Nàìjíríà tó tún wá jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá. Mo fẹ́ kẹ́ máa fi òye gbé, mo fẹ́ kẹ́ máa wo nǹkan tí mo mean, kẹ́ máa wo ohun tó jẹ́ kí inú mi dùn nílùú aláwọ̀ funfun, ó tún wá jẹ́ orílẹ̀-èdè Canada.
Ọmọ Yorùbá jẹ́ Chief of Justice, not ordinary justice. Ó túmọ̀ sí wípé àwọn justice òyìnbó kan tún máa wà lábẹ́. Oh my God! Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bá mi gbégbá ọpẹ́, ẹ bá mi dúpẹ́. Ẹ kò sí ní bó tilẹ̀ wù kó rí, tí orílẹ̀-èdè Yorùbá wa bá ṣe kí ni, tá a bá gbé àsíá wa sókè, ara ọ̀nà kan tó máa fún wa òun ni máa yí o. Ọ̀nà ńlá ni bàbá yìí jẹ́ fún wa ní ilẹ̀ káàárọ̀ ojíire. Oríire ńlá ni wọ́n jẹ́ fún wa wípé a rí ọmọ Yorùbá tó jẹ́ Chief of Justice ní àyájọ́ ọjọ́ ìní June 12. Oh my God, thank you, Father. News yẹn jáde lẹ́nìí, June 12, June 12 ní ìròyìn ayọ̀ yìí jáde ló tẹ àwọn ọmọ Yorùbá létí. Máa play fídíò wọn, ẹ máa rí fídíò wọn, ẹ máa rí wọn wọ̀nà wọn, tí gbogbo àwọn èèyàn dẹ̀ ń dunnú tí wọ́n ń yọ̀. Ẹ jọ, ṣé kò tọpẹ́ fún wa? Ó tọpẹ́. Ẹ̀yin tí Canada, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ gbàlù, ẹ gbàjó, ẹ máa jó, ẹ máa yọ̀. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Májàsọ́lá máa yọ̀, Bàbá Akíntóyè máa yọ̀. Gbogbo àwa tá a dúró tán wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀. Oríire ńlá ni fún wa. Tẹ bá lọ sí Amẹ́ríkà náà sí, àwọn best doctor, number one doctor wọn, àwọn ọmọ Yorùbá ni now. So what are we now saying? Kí la wá ń sọ? Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ, nítorí tá a ráàánú gbà, ó tọ́pẹ́. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Àánú ńlá la rí gbà. Ògo ni fún wa, ayọ̀ ni fún ọmọ Yorùbá. Àdúrà la wá nílò ń sìn nígbà tí a bá gbé àsíá Yorùbá Nation sókè. Ara gbogbo àwọn nǹkan tí wọ́n máa wọ̀ nìyí. Wọ́n máa sọ pé tẹ bá need àwọn the best doctor, go to Yorùbá Nation. Àwọn Chief of Justice kò ṣẹlẹ̀ rí ní Canada. Mo fẹ́ gbé fídíò yẹn sí StreamYard fún yín, but network get as e be. Mo fẹ́ kẹ́ máa wo ni kó má dàbí pé màá máa play ẹ̀ fún yín lórí fóònù mi, but tí èèyàn bá ṣiṣẹ́, ó bà ní kò bàjẹ́, à á wò látòrí fóònù bíbá. Ní gbogbo Canada, kò ṣẹlẹ̀ rí sí wọn. Irú ìyanu eléyìí ò ṣẹlẹ̀ rí. Ọmọ Yorùbá, ó tọ́pẹ́. Ẹ share, ẹ share good news. It's part of our achievement, it's part of our glory wípé ọmọ Yorùbá ó jẹ́ Chief Justice ní orílẹ̀-èdè ìlú Canada. Orúkọ wọn ni Olúgbénga Ṣóyọyè. Olúgbénga, Olúgbénga ọmọkọlẹ kóòtù òjíire. This is the video. Ẹ jẹ́ kí n play fún yín bíbá ìkẹwò kó tó di wípé mo máa gbé àlejò mi wọlé tó máa ṣètò tèní. Àní pẹ́ lórí ètò lẹ́nìí, mo ń bọ̀. Àní pẹ́, a kò máa ṣe ṣókí ni. Òun ni.
We're now outside the court.
Àwọn lẹ́ ń wò yẹn o, níwájú òyìnbó yẹn, àwọn nìyẹn o. Olóríire ọmọkànlẹ̀ Yorùbá nìyẹn o.
Soyele is being sworn in as the first African-born judge. Yes, that is Justice Gbenga Soyele.
Olúgbénga Ṣóyẹlé, sorry.
Ex-Great Ife, he schooled at Ife, became a Queen's Counsel, and now they are called King's Counsel, and today is being sworn in as a judge in Edmonton, Canada. That's the great Ray Box, they call him the Lord Denny of our time. That's our Lord Denny. We're so proud of him. He came all the way from Nigeria to celebrate this great African son. Everybody can see the way everybody's around him. Imagine at about 62 years old, he's been a Queen's Counsel, now King's Counsel, and is now a judge in Edmonton, the first A few of us came from Nigeria to celebrate with him. How are you, sir? My Lord, could you kindly introduce yourself to us and why you are here, sir?
Retired president, both of them, retired president of here to celebrate
Ọmọ Yorùbá, ó tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tọ́pẹ́. Àlejò wa ti wá kálẹ̀ wípé a ti ẹ̀ rí ọmọ Yorùbá láti Ilé-Ifẹ̀ tí wọ́n lè jẹ́ Chief Justice ní Canada. I'm happy to see this. I'm happy to hear this. In fact, ṣé ló dàbí pé bàbá mi gangan ni níbi tínú mi dùn dé. Ẹ mọ̀ pé tí bàbá èèyàn bá ṣe oríire nínú ayé, ẹ mọ̀ bínú èèyàn ṣe máa ń dùn tó. Bẹ́ẹ̀ nínú mi ṣe dùn tó, nítorí pé kí ni, kò sí ni tó bá di ọ̀la, wọn ò ní sọ pé àwọn ò ṣe Yorùbá mọ́. Wọn ò ní sọ pé àwọn ò ṣe kí ni, wọn ò ní sọ pé àwọn ò ṣe Yorùbá mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà tẹ wà lórílẹ̀‐èdè ìlú Canada, congratulations to you all. Ẹ bàbá yìí náà, mo wá congrats wọn pẹ̀lú dùnú àtayọ̀. Ẹ̀yin tẹ bá mọ̀ wọ́n, ẹ bá mi share fídíò mi fún wọn pé Lady K Ìfẹ́ Olúwa Show, inú mi sọ dùn gan. Ṣe ló ṣe mí bí kí n gbàlù kí n máa jó wípé mo tiẹ̀ lè gbọ́ pé ìkan náà àwọn bàbá mi ní ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n jẹ Chief of Justice ní Canada. I'm so happy. Tẹ bá gbọ́ nǹkan tí wọ́n ń sọ nínú fídíò yẹn, wọ́n ní kò tí ì sí ẹni tó jẹ irú ẹ̀. Ẹ gbọ́ pé Fúlàní ló jẹ́ o. Ẹ gbọ́ wípé ọmọ Yíbò ló jẹ́. Same to tẹ bá rántí ní Amẹ́ríkà náà, àwọn twins tí wọ́n lẹ̀pọ̀, tí wọ́n lẹ̀pọ̀ láti bí heart, tí wọ́n lẹ̀pọ̀ báyìí, ọmọ Yorùbá náà ló operate wọn, and the operation, the surgery went successful. Kò sí tó kú nínú àwọn twins yẹn. There are so many great, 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 great things táwọn Yorùbá ń gbé ṣe ní ìlú àjòjì tí mo dẹ̀ nígbàgbọ́ pé tí ìlú wa bá dúró, a máa ṣe jù bẹ́ẹ̀ lọ. So I'm so happy for this. Tẹ bá wò nísìn ní Nàìjíríà tá wà nísìn, a ti rí àwọn ọmọ kékèké tí wọ́n ṣe practical, tí wọ́n build the plane, wọ́n build the motor, wọ́n build so many things. Tó bá jẹ́ ìlú tó dání, wọ́n á ti lift them up. Tó bá jẹ́ pé ìlú tó jẹ́ ìlú tó wà òkè dáadáa ni, ó yẹ káwa fúnra wa ká ti máa produce the plane bíbá. Irú àwọn ọmọ tí wọ́n ti lè ṣe plane tó lè rìn fún 10 minutes, 20 minutes yẹn, kò sí nǹkan tó kọ̀ sí ìjọba kó ṣe kí ni, kó send wọn outside the country kí wọ́n lọ gain more knowledge ní àwọn ibi tó ti ń ṣe plane yẹn, káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, ká bẹ̀rẹ̀ sí ní produce ẹ̀ nílùú wa bíbá. Ṣùgbọ́n wọn ò ní ṣe é nítorí pé kí ni, wọn ò fẹ́ kí ayé kó rọrùn fún àwa mẹ̀kúnnù. Ṣùgbọ́n èmi gbà ládùúrà wípé ìrọ̀rùn la máa fi lólé ayé wa, àní rí ìnira. Once again, I'm very happy. Congratulations to you, sir. Congratulations to your family. Congratulations to all Yoruba indigene. Congratulations to Chief Sunday Igboho. Congratulations to Professor Banji Akintoye, because this is one of your sons. Yes, at least daddy is just 62 years. Baba Akintoye is what? 88 years. So ọmọ ọlọ́jẹ́ sí Baba Akintoye. So mo congrats Professor Banji Akintoye náà. Congratulations to you, baba. Lágbára Ọlọ́run, gbogbo dáadáa àwọn ọmọ ológo ilẹ̀ Yorùbá á máa ṣojú ẹ̀mí yín, kò ní ṣẹ́yìn yín. Ẹ ní kánjú kú o, ẹ ní fàìsàn ló gbà. Mo wá gbà ládùúrà pé láìpẹ́ láì jìnnà, ọmọ Adéyẹmọ, ẹ máa padà sí ìlú bàbá yín pẹ̀lú àtìlẹ́yìn ọba tó dá ayé àtọ̀run. Gbogbo àwọn ọmọ ológo ilẹ̀ káàárọ̀ ojíire tí wọ́n kó sẹ́yìn odi, ẹwà Adéyínká grandson náà sìn, òun náà wà nílùú UK tó ń ṣe kíni, tí ò ní free movement ń bẹ̀. Ẹ wo Chief Sunday Igboho Májàsọ́lá, owó baba Dámì Ìgbòho Òòṣà, òun náà wà lẹ́yìn odi. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á yọ̀ǹda freedom fún gbogbo wọn, wọ́n á padà wá sílé. I'm very happy to announce this. Yes, God bless you, Prince. God bless you. You are right. Òótọ́ lọ̀rọ̀ tẹ́ sọ. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ká máa jókòó Ẹ má bínú jàre, direct call ló wọlé, mo ti switch ẹ off. So ògo ńlá lè jẹ́ fún wa o. Ó yẹ ká máa dúpẹ́ ní ká máa yọ̀ níwájú Ọlọ́run. Ẹ kò sí ni daddy yìí ó ṣùọ̀ fún mi wípé wọn ò ní sọ pé àwọn ò mọ àwọn ọmọ Yorùbá rí. So ẹ jẹ́ ká bá wọn yọ̀, ká bá wọn dunnú, ẹ jẹ́ ká yọ̀ fúnra wa, ká ṣe kí ni, ká kíra wa kú oríire. Mo kíra mi kú oríire o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ fún ìdásí ẹ̀mí Justice Olúgbénga Ṣólẹ́yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn àti ti ìdílé wọn. Mo dúpẹ́ fún Ọlọ́run wípé wọ́n rí àánú gbà, wọ́n kọ ògo wá láti ọ̀run, wọ́n dẹ̀ rí ògo náà lò. Ọlọ́run ò ṣe wọ́n lọ́mọ tó lògo tí ò rógo lò. Mo wá fi ọlá títí wọn, mo fi gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ. Ayé ò ní pa ọmọ ológo yín o. Ayé ò ní pa èmi náà mọ́ àwọn òbí mi lọ́wọ́ o. Ayé ò ní pa àwọn ọmọ ti tèmi náà o. Gbogbo ojú tó ń wò mí, àtẹ̀yin tẹ́ tún máa wò mí lẹ́yìn ètò yìí, àtẹ̀yin tẹ́ máa bá mi ṣí ètò yìí, ẹ bá mi ṣí ẹ̀, ẹ bá mi ṣí ẹ̀. Lágbára Ọlọ́run, ẹ ní sọmọ ológo nù. Ayé ò ní pa àwọn ọmọ ológo yín. Àwọn ọmọ yín á rògo lò, wọ́n á ràánú gbà, wọ́n á ràánú jẹ. Ọ̀tọ̀ ní kéèyàn ràánú gbà kó má rí lò, ṣùgbọ́n mo gbà á ládùúrà, àwọn ọmọ tí yín á ràánú gbà. Ẹ jẹ́ kí n gbé àlejò wa wọlé ká wá continue program tèní. Ká ṣe ní ṣókí. Mo fẹ́ gbé wọn wọlé ni o. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò. Mojúbà akọ́dá, mojúbà ṣẹ̀dá, mojúbà ọba tó dá ayé àti ọ̀run, ọba tó ní kí n máa bẹ. Mojúbà ọba tí ò fi mí sílẹ̀, ọba tí ò ṣe mí lèmi nìkan. Mojúbà ọba tó fi títóbi àti àánú rẹ̀ rọ̀ lórí ayé mi. Olúwa ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ètò tèní, Olúwa darapọ̀ mọ́ mi, máa bá mi lọ. Jésù Olúwa wa mi. Ẹ ìdùnnú àtayọ̀ tí mo gbé wọlé kò jẹ́ kí n rántí wípé mi ò sí gbàdúrà. Yes, mo wá kí gbogbo ẹ̀yin màmá màmá yìí, bàbá bàbá tẹ́ tí bá mi pín ètò, ẹ̀yin tẹ́ ẹ̀ ní sọmọ ológo nù. Ẹ̀yin silent watcher, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà, ẹ̀ ní sọmọ ológo nù, torí mo láwọn daddy àtàwọn mummy kan, silent watcher ni wọ́n. Wow, network ti já daddy yẹn padà. Silent watcher ni wọ́n. Àwọn èyí comment, ṣùgbọ́n gbogbo tá à ń ṣe làwọn náà bá wa ń fẹ̀mí ṣe. So mo kí gbogbo yín náà, ẹ̀ ní sọmọ ológo nù o. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò tèní. Ànígbára wa lásìkò púpọ̀. Èmi àti bàbá mi, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ojúlówó ọmọ kóòtù òjìrè, ẹ bàbá mi, ẹ Yorùbá lóhùn mí, lájọ máa tukọ̀ ètò tèní, lájọ máa ṣe kíni, lájọ máa ṣe program tèní. Bàbá mi Yorùbá lóhùn mí, wọ́n jẹ́ kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n tún wá jẹ́ kan nínú àwa home based media. Wọ́n láwọn ní ọ̀rọ̀ méjì mẹ́ta táwọn fẹ́ bá àwọn ọmọ kóòtù òjíire sọ lórí platform Lady K. Ìdí nìyẹn tí a fi gbé wọn wá. Bàbá, ó yẹ tún link yẹn send kí n gbé yín wọlé padà, ká ṣe kọ́mọ́kọ́mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní kẹ́ lọ subscribe sí YouTube mi, kẹ́ follow YouTube mi. Ẹ o, a ti ṣe program dání láàárọ̀ yìí, ó wà lórí YouTube o. Program yẹn dẹ̀ ṣe kí ni, ó loud bàjẹ́, ó lẹ́tíkẹ́. Ẹ̀yin tẹ́ bá sí lórí YouTube mi, ẹ tètè lọ wò ó, kẹ́ lọ wo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ ọ̀rọ̀ lórí ìyá Kogi tí wọ́n gbé àti tún tí ìyá Kogi pa. Nígbà tí wọ́n gbé ìyá Kogi, tí wọ́n fi ìyá Kogi sílẹ̀, ìyá Kogi ṣe gudugudu méje yàyà mẹ́fà tó jẹ́ pé gbogbo ọmọ kóòtù òjíire gbọ́dọ̀ gbọ́. Ẹ lọ wò lórí YouTube mi, ẹ bá ń bẹ̀. Òun ní ẹ jẹ́ kí n fi hàn yín. Daddy mi, mò ń bọ̀, máa gbé yín wọlé padà ń sìn. Mo ti rí link yín. Tẹ bá débẹ̀, ẹ rí tí mo kọ topic yẹn síbẹ̀. Òun lẹ́ ń wò yìí, ojú ti àwọn ọ̀tá, ìyá Kogi ti bẹ Sunday Igboho àti gbogbo ọmọ Yorùbá. Ẹ lọ wo program yẹn. Èyí tẹ́ bá ti follow YouTube mi, ẹ lọ follow, kẹ́ subscribe. Àwọn program mi wà tó jẹ́ pé orí YouTube ni màá ti kọ́kọ́ ṣe kí n tó gbé wá sórí bíbá. Ìmí gan máa ṣe lórí YouTube mi kí n gbé wá sórí Facebook àbórí Twitter. So ẹ lọ wo YouTube, ẹ lè wo program yẹn bẹ́ẹ̀, ẹ lè rí tútù ìyá Kogi, ẹ ìtú tí irúnmọlẹ̀, irúnmọlẹ̀ tí ń fi kerosene dídòdò, irúnmọlẹ̀ tí mẹnẹ sí, ẹ lè rí irun tí wọ́n pa, ẹ lè gbọ́ gbogbo ẹ̀ ń bẹ̀. Ẹ máa gbọ́ láti ohùn wọn ni o, ohùn ìyá Kogi ni o, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ ń bẹ̀. So èyí tẹ́ bá ti wọ, ẹ lọ wò ó, ẹ lọ wò ó níbẹ̀. Tó daddy mi, àlejò pàtàkì tájọ́ máa tukọ̀ ètò tèní, wọ́n ti wọlé padà báyìí sí ká ṣe kọ́mọ́kọ́mọ́.
Kí íńtánẹ́ẹ̀tì yẹn kó tún tó dojúrú. Daddy mi, ẹ bá mi kí gbogbo ará ilé.
Mo kí ìyá mi Lady K, mo kí yín tó pọ̀. Ìfẹ́ Olúwa kò ní bàjẹ́ fún yín láéláé. Mo kí yín.
Àmín.
Lágbára Ọlọ́run, kò ní yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run ọba máa fún yín lókun àtàláfíà láé àti láéláé. Àmín. Mo kí gbogbo àwọn olólùfẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn olólùfẹ́ Lady K, ìfẹ́ Olúwa, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin sister wa, tẹ́ ń bá wa dá sọ̀rọ̀ prógámù wa yìí. Agbára Ọlọ́run, ìtàn nìtàn wo yín o. Gbogbo bí tẹ́ ti ń rówó, tẹ́ fi ń ra dátà, tẹ́ fi ń ran ọmọdé lọ́wọ́, tẹ́ fi ń ran ọkùnrin lọ́wọ́, obìnrin lọ́wọ́, lágbára Ọlọ́run, àpò ṣàṣàmùrà òkè ń gbẹ, àpò yín ò ní gbẹ. Ẹ ní rámáyé àní wá yín tì ilé àti tàwọn diaspora. Ọlọ́run á máa fún wa ṣe. Mo fi tí ẹ̀yin ọmọ Yorùbá, mo fi kí bàbá mi Bánjí Akíntóyè, bàbá Abiyẹmọ gbọ̀jọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo kí bàbá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Lágbára Ọlọ́run, ìpàdé àwa àti yín, lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà ní ó já sí. Àwọn wọ́n ní àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin, ibi tó le la bá yín. Ẹ ní mòṣì, ẹ ní tẹ́, ẹ ní kábàámọ̀. Kí ló dé tí mo ṣe léyìí kò ní jábọ́ lẹ́nu yín. Ayọ̀ àtàláfíà lọ̀rọ̀ yín ó padà já sí. Láwùláwọlá kú wọ́tá ìlà.
Ilẹ̀ Azim. Ẹ ṣeun gan ni bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, fún àǹfààní èyí tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò tòní, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa ké sára ilé, ẹ bá wa ké sí àlejò, ẹ bá wa ké sí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ ohun méjì ni ẹ wá ṣe lórí ètò ilé ní. Àkọ́kọ́, a congrats ẹni wa, bàbá wa, ọmọ ọkọ káàárọ̀ oòjíire tí wọ́n ṣe kíni, tí wọ́n gba oyè tuntun gẹ́gẹ́ bí olórí adájọ́ ní orílẹ̀-èdè Canada, a kí wọn. Lẹ́yìn yẹn, a tún wá lọ nínú ètò lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ èmi Lady K, no retreat, no surrender ni mo bá dúró. Ẹ gbogbo ohun tó bá sì ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, I will always be there to say my own. Iṣẹ́ ta rán kọ̀ ni kì í pa ikọ̀. Iṣẹ́ ta ṣe kí ni ta rán kọ̀ kì í pa ikọ̀. Òun ló fà á tẹ́ fi rí èmi àti bàbá mi ní ìkàlẹ̀ lẹ́nìí. Bàbá mi ní àwọn ní ọ̀rọ̀ méjì mẹ́ta táwọn fẹ́ bá gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire sọ, pàápàá gbogbo àwọn ọ̀dàlẹ̀ tí ó wà láàárín àwọn ọmọ Yorùbá àti àwọn tó tún jẹ́ wípé ọmọ kan ni wọ́n, ogun ìjàlọ ló kó sí wọn lọ́pọlọ ni wọ́n ṣe ń hùwà bí ọmọ àlè tí wọn ò ṣe mọ gbọ́ ohun táyé sọ. Ẹ bàbá mi ní pé àwọn ní gbólóhùn ọ̀rọ̀ ìṣítí tí àwọn fẹ́ sọ fún gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Bàbá mi tẹ̀ tún sọ̀rọ̀ kan fún mi kí ìfẹ́ lè ṣe àfikún. Wọ́n ní pé kí n má rí gbogbo àwọn tí wọ́n rí tẹ̀lé Onítìrí, kí n má rí wọn ní ìlú ọmọ àlè o. Àmọ́lẹ́mí náà ṣe jẹ́ fojú ọmọ àlè wò wọ́n, mo mọ̀ pé àwọn oṣojú lásán wọ́n ní bó ṣe rí nìyẹn. Bàbá mi Yorùbá lọ́wùn mí, ẹ bá mi gbóhùn sókè ohun tí ẹ fẹ́ bá gbogbo ọmọ káàárọ̀ oòjíire sọ lórí ètò ilé ní. Ó yá, ẹ mọ̀ tẹ̀síwájú.
Ẹ mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin sister mi, mo kí gbogbo wa níbikíbi tá a wà, nílé lóko, ní diaspora, mo mà kí yín o. Ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì àwa ọmọ Yorùbá. Ẹ kú ìfẹ́. Lágbára Ọlọ́run, ìfẹ́ ò ní sọnù láàrin wa o. Ẹni tí ó dá àárín wa rú, Ọlọ́run ò ní mú sáàárín wa. Èèyàn bíi Gúdásì, Ọlọ́run ó bá a lè jìnnà sí Yorùbá. Bó tiẹ̀ jẹ́ pé bàbá Bánjí Akíntóyè, bàbá lé ẹ̀ pé ìjà Yorùbá ṣe é gbè, àwọn ọ̀dàlẹ̀ nílẹ̀ Yorùbá ẹ̀ lọ́lọ́run ó bá wa tún ayé wọn ṣe. Àwọn àgbàlagbà wọ́n ní èèyàn ò ní mì kórí ẹ̀ má mì. Ohun tó túmọ̀ sí ni pé ìlú kan ò ní wà, kò sí bí ẹ ṣe lè rí àwọn dáadáa ń bẹ̀ tó, ẹ rí kùdìrẹ̀kùdìrẹ̀ ń bẹ̀. So Ọlọ́run bá tún ayé àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá tún ayé wọn ṣe. Kọ́rọ̀ mi má pọ̀. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ohun tá a ti torí ẹ̀ wá sórí ètò lé ní ojú pé lórí ọ̀rọ̀ àwọn olójú méjì bí ọ̀bẹ nínú wa. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi ni ohun tí mo fi ṣe alihamdulilayi ni pé ibi òótọ́, ibi ìdúró ṣinṣin, ibi akin Ló yẹ ká máa bá onígbàgbọ́ òdodo. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin media ilẹ̀ Yorùbá, látòrí bàbá wa lẹ́kìtì Ọmọrúkà, ìyá wa Ọbásanjọ́, ìyá wa Lady K àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò lè dárúkọ, tẹ́ ẹ dúró ti bàbá wa Sunday ọmọ Adéyẹmọ pé ibi tó bá ń kó já sí ẹ, àní ẹ̀ ní kúrò lẹ́yìn ọmọ Adéyẹmọ sẹ́ẹ̀, torí pé orí òdodo ló wà, kò sí lórí àbòsí. Kọ́rọ̀ mi má pọ̀, èmi àti èèyàn kan jọ ṣòǹfàfà lénìí lórí ọ̀rọ̀ bàbá mi Sunday ọmọ Adéyẹmọ. Mo ní Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, president wa, ó mọ̀ pé orí òdodo lọmọ Adéyẹmọ dúró sí. Ẹ̀yin náà rí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lénìí. Ẹ rí i pé gbogbo nǹkan tí bàbá wa Sunday ọmọ Adéyẹmọ tó ń fight fún, òun náà ló ń ṣẹlẹ̀ ń sìn. Nígbà tá a ní àfẹ́ lẹ́yàmẹ̀, àfẹ́ kàlejò wá gba ilẹ̀ Yorùbá, tí bàbá wa ń sọ pé òun ò fẹ́ kí àjòjì wa kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní yìí là ń bá jà, àwa ò bá ọmọ Yorùbá jà, àbá olóṣèlú ilẹ̀ Yorùbá jà, àwọn àlejò tó fẹ́ sọ wá di ẹrú là ń bá jà. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nísìnyí? Wọ́n wá gbé òfin jáde pé ẹ nísìnyí kọ́ o, àjòjì ò gbọ́dọ̀ gbalẹ̀ lẹ́kọ̀ọ́, àjòjì ò gbọ́dọ̀ jẹ sẹ́rí, àjòjì ò gbọ́dọ̀ jẹ baálẹ̀ lẹ́kọ̀ọ́, àjòjì ò gbọ́dọ̀ jẹ sẹ́ríkí lẹ́kọ̀ọ́. So kí ni bàbá Sunday ọmọ Adéyẹmọ ń jà fún? Àwa rí i pé orí òdodo ni bàbá yìí wà. Lágbára Ọlọ́run, àìníṣe òdodo mọ́, Ọlọ́run ò ní gbé bá wọn. Ibi ayọ̀, ibi ire lọ̀rọ̀ àwọn olódodo máa ń padà ń já sí. Ọlọ́run ó jẹ́ kí tiẹ̀ náà já síbẹ̀. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu la rí nígbà táwọn náà ṣòdodo lánàá, tí wọ́n lé wọn kúrò ní Nàìjíríà, táwọn náà dèrò Ghana. Ń bo lọ̀rọ̀ ẹ̀ padà wá já sílẹ̀ ní. Bẹ́ẹ̀ náà ni àwọn alábòsí, ọ̀rọ̀ wọn náà padà já síbi aburú lẹ́ni. Babangida ò kú, wọ́n dẹ̀ hail ọmọ Yorùbá tó jẹ́ MKO lójú ẹ̀mí ẹ̀ ṣótán. So gbogbo àwa ọmọ Yorùbá, mo kí yín, ẹ̀yin tẹ́ ẹ dúró tì wá, tẹ́ ẹ dúró tì bàbá Sunday ọmọ Adéyẹmọ, mo kí yín o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ dúró tì àwọn Lady K, Yorùbá lóhùn mí, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ dúró tì wá pé òdodo lẹ̀ ń sọ, ibi òdodo dẹ̀ lọ̀rọ̀ yóò padà já sí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé òdodo fojú hàn. Nígbà tá à ń sọ fún yín gbà náà pé àwọn Onítìrí yìí, irọ́ ni wọ́n ń pa, àwọn èèyàn ń wò wá pé ó dàbí pàwọn la serious. Inú mi wá dùn pé àti kò falẹ̀, Ifá ti bẹ̀rẹ̀ sí níṣẹ́ láàrin ara wọn, òdodo ti ń fojú wọn, torí ọmọ kan ń bẹ láàrin wọn. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ abólòṣìrìn, Ọlọ́run má jẹ́ bá ẹni aburú rìn. Ìyẹn làwọn Yorùbá ní àgùntàn tó bá bá kinní kan rìn á jẹ̀gbẹ́. Ẹ̀yin ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfàá wa Jẹ̀lílì. Nínú àwọn media tí mo gbà fún ní diaspora, àáfàá Jẹ̀lílì jẹ́ kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo wá wò pé ète obìnrin wo ni wọ́n lè lò fún àáfàá yìí tí wọ́n lè fi confuse àáfàá yìí, tí àáfàá náà wá di pé òun náà wá ń bọ̀bọ̀ jáwùrà. Ṣùgbọ́n alihamdulilayi, ìyẹn ni ọpẹ́ tí mo kọ́kọ́ dá lákọ̀ọ́kọ́, pé alihamdulilayi pé òdodo padà fojú wọn, pé òdodo lòdodo máa jẹ́. Ìyẹn tí àwọn tí Onítìrí. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ yín tẹ̀lé wọn, kò sọ́nà ń bẹ̀ o. Àwa fọkàn ti sọ fún yín pé wọn ò ní nǹkan kan. Kójú má tì mí, kójú má tì mí ní Dúpẹ́ Onítìrí ń ṣe. Kójú má tì mí, ń bo la fẹ́ fojú sí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a ti sọ. Òun náà ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń ṣe. Ẹ má bínú pé mò ń dárúkọ, ó yẹ ká dárúkọ, torí pé àwọn náà ń dárúkọ Sunday Kútọ́nù. So àwa dúpẹ́ fọlọ́run pé láàárín wọn náà, olódodo padà fojú wọn, tí ń ṣe àáfàá Jẹ̀lílì láàárín wọn. Àwọn olódodo wọ́n dẹ̀, àwọn olódodo ìpọ̀ láàárín wọn tó jẹ́ pé wọ́n á padà sọ pé tó ń padà mọ̀ pé òdodo ni àwọn Lady K ń sọ, òdodo làwọn bàbá Èkìtì ń sọ, òdodo lọmọ Rúkà ń sọ, òdodo ni ìyá wa Ọbásanjọ́ ń sọ, òdodo ni Masberry à ń sọ, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé olódodo ni wọ́n. So mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin olódodo tí ẹ dúró ti bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho àti àwọn sister wa Lady K.
Lágbára Ọlọ́run, ibi ayọ̀ lọ̀rọ̀ wa padà já sí. Ilẹ̀ Yorùbá ò ń ṣe nǹkan téèyàn ń kánjú gbà, ṣùgbọ́n a gbọ́dọ̀ dúró lórí pé a ní nǹkan tá a fẹ́ nílé yìí, tá a dẹ̀ mọ̀ pé nǹkan yẹn ó padà bọ́ sí. So ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, ẹ má tẹ̀lé wọn o, òpùrọ́ ni wọ́n o. Ṣùgbọ́n àwa ń bẹ Ọlọ́run fún wọn pé Ọlọ́run á jẹ́ kí wọ́n tètè padà, kọ́rọ̀ wọn má bàa dàbí ọ̀rọ̀ Gúdásì. Ọlọ́run á jẹ́ kí wọ́n tètè ronú wàdà, kí wọ́n tètè padà, kọ́ má bàa sọnù pátápátá. So lórí ọ̀rọ̀ yẹn, má jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyá wa tá a jọ wà nílé bí tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlé, tó jẹ́ pé torí òun fẹ́ jẹ́ nǹkan kan, ìyá náà ń wò pé ah, owó ń bẹ ní diaspora, kóun náà gba ètò òun lè gbà. Ìyẹn ìyá wa Kongi. Nígbà tí mo sọ̀rọ̀, tí mo send message kan sí ìyá Kongi, ìyá Kongi reply mi padà pé ìwọ tó sọ̀rọ̀ yẹn, má forí ẹ gbè pé o, wọn kì í ṣépè fóun o. Ṣùgbọ́n inú mi dùn pé kò tí ì pé 24 hours, ìyá ti padà ṣe késẹ̀ ti padà pé òun àwọn alálẹ̀ sọ fóun pé ojú ọ̀nà kan lòun wà, kóun padà sórí. Ṣùgbọ́n torí pé nígbà míì, Ọlọ́run má fi ṣẹ́ mú wa, má fara mú wa, má dà wá láàmú, má ṣe wá lálábòsí, má jà bá lábòsí rìn. So ọ̀rọ̀ ìyá wa Kongi, Ọlọ́run má ṣàbá wa tún wọn ṣe. Á máa gbàdúrà fún wọn náà ni. Àwọn ọ̀fọ̀kàn ṣe pè fún wọn pé à ń ṣàdúrà fún Ọlọ́run kó bá wa tún wọn ṣe, torí pé wọ́n mọ òdodo, wọ́n mọ òdodo. Ìyá Kongi mọ òdodo. Ọlọ́run kó Ọlọ́run àwọn alálẹ̀ tó wá sọ fún ìyá Kongi pé ojú ọ̀nà ni pé kó padà sọ́dọ̀ Sunday. A máa dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ o tí ò jẹ́ kí ìyá wa Kongi ti sọnù. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, èyí tí ẹ dálẹ̀ yìí, ẹ yanjú ẹ̀. Lady K, èyí tí wọ́n dálẹ̀ yìí, kí wọ́n yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n yanjú ẹ̀.
Torí pé Bàbá wa Sunday ọmọ Adéyẹmọ àti bàbá wa Bánjí Akíntóyè, àwọn kan ni wọ́n rán wọn pé kí wọ́n lọ gba rédíò station. So èyí tí wọ́n dálẹ̀ yìí, ó yẹ kí wọ́n yanjú ẹ̀. So ìyá wọn Onítìrí nísìnyí, ó ti parí assignment tí wọ́n gbé fún. Ó ti parí assignment. Ẹ má ẹ̀ tẹ́lẹ̀, Ọmọlúkà ti sọ fún yín, bàbá Èkìtì ti sọ ńgbà tó fẹ́ drop àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló mú bọ̀ ńbẹ̀? Ó yẹ kí ìyá jáde nísìnyí, ìyá wọn kó jáde pé ibi báyìí yóò ń ṣe ibi tá a jókòó sí tá a máa ṣàbòsí, ibi báyìí yóò ń ṣe ibi tá a jókòó sí tá a máa parọ́ fáwọn èèyàn. So inú mi dùn pé lójú ayé wa náà, Ọlọ́run padà fojú alábòsí wọn. So ìyá Kongi, ẹ lọ tọrọ àforíjì tó pọ̀, ẹ tọrọ àforíjì tó pọ̀, k'Ọlọ́run ṣàforíjì fún yín, because ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ẹ ti ṣe.
Network ni o, ẹ má bínú, network ni o, network location 9 network ni o, ẹ má bínú o, network ni o. Ẹ jẹ́ kẹ́mi continue níbi tí daddy mi yẹn dé kó tó di wípé network máa jẹ́ ká gbọ́ wọn mọ́. Ọ̀rọ̀ tí daddy mi sọ, òtítọ́ ọ̀rọ̀ ni. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ Saturday nígbà tí wọ́n release Ìyá Kogi. Ìyá Kogi pa itú 10 tí ọdẹ ń pa. Ìyá Kogi ṣe bẹbẹ. Ìyá Kogi wọ studio fún gbogbo ọmọ Yorùbá pátá Ẹ̀yin tí ẹ bá fẹ́ gbọ́ dáadáa, mi ò ní fẹ́ ká pẹ́ lórí ètò yìí. Ẹ lọ sórí YouTube mi, ẹ lọ wò ń bẹ̀, ẹ subscribe sí. Kò ń ṣe fún nǹkan méjì, kẹ́ lè máa ṣe kí ni, kẹ́ lè máa mọ bó ṣe ń lọ. Torí tá a bá bọ́ síta, tá a bá ń ṣe show fáwọn people yìí, kò ní lè máa bá yín lójijì pé ẹ wá ìtàn ṣe báyìí. Ẹ lè máa mọ owó tún táwọn people yìí ń pa, pé àwọn people wọ́n ń dán gudugudu méje yàyà mẹ́fà wò nínú àwọn group kákàkiri. Ìyá Kogi ṣe bẹbẹ níjọ́ Saturday yẹn, àmọ́ ìyàlẹ́nu ló wá jẹ́ fún mi nígbà tó máa di àná Sunday, Ìyá Kogi bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ìyá Kogi bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ìyá Kogi bẹ̀ ọmọ Adéyẹmọ ní ìyá tó ti sọ fún yín ọmọ Adéyẹmọ wípé ẹ jẹ́ kí n sáré fún yín díẹ̀ jẹ́ bẹ̀. Kò lè lù bí kẹfẹ́ tí yín gbọ́, kò sí bá fẹ́ gbọ́ gbogbo ẹ̀ délẹ̀délẹ̀. Ṣe fẹ́ gbọ́ bí Ìyá Kogi ṣe bẹ̀bẹ̀, ẹ lọ sórí YouTube mi, ẹ bá ń bẹ̀. Ẹ jẹ́ sáré fún yín ní díẹ̀ jẹ́ bẹ̀. Ìyá Kogi wọ studio, Ìyá Kogi bú ọmọ Adéyẹmọ, Ìyá Kogi bú bàbá Akíntóyè, Ìyá Kogi bú Kóìkí. Wọ́n ní káwa máa pa Dúpẹ́ Onítìrí fáwọn o. Ìyá Kogi, mi mọ̀ pé wọ́n mọ orin kọ bí eléyìí. Díẹ̀ ni máa fún yín bẹ́ẹ̀ o. Ẹ bá fẹ́ full track, ẹ lọ sórí YouTube mi, ẹ wàá gbọ́. Mo ti lọ bá yín ṣe fi gbogbo ẹ̀ ṣe fídíò síbẹ̀, bó ṣe bẹ̀bẹ̀, bó ṣe bú wa níjọ́ Saturday tí wọ́n release màmá, tó dẹ̀ tún dáná Sunday táwọn onílẹ̀ ní kíyà lọ máa bẹ̀bẹ̀. Kódà gbogbo etí ìyá tún release lẹ́nu, ẹ tún gbọ́ lórí YouTube mi lọ́la. Ó dọ̀la kí n tó kò yẹn síbẹ̀. Ẹ jẹ́ sáré fún yín díẹ̀ bẹ́ẹ̀. Ó yá, gbẹ̀gbẹ̀ gbẹ̀, ẹ máa jó, ẹ jó, ẹ jó kẹyọ̀, ẹ jó kẹyọ̀, ẹ jó kẹyọ̀, ẹ jó kẹyọ̀. Ó yá, Ìyá Kogi, ẹ bá wa gbóhùn sókè kálejò mi tó padà dé.
Ẹ má má bá mi lé ìyá mi lọ, ẹ má má bá mi lé ìyá mi lọ. Bàbá Akíntóyè, Sunday Ìgbòho, Kóìkì, Fẹ́mi Kogi, Títílayọ̀, ẹ má má bá mi lé Onítìrí lọ. Ọ̀tọ̀ lẹ́tẹ̀rù pé ẹ fẹ́ gbèsè, ọ̀tọ̀ lóhun tẹ́ ń gbé wá. Ẹ má má bá wa lé Onítìrí lọ, kò ṣeé ṣe. Ẹ padà lọ jíṣẹ́. Onítìrí ò ṣe pa, ẹ padà lọ jíṣẹ́.
Ibi tí máa fún yín dé nìyẹn, tó lórí ẹgùn gan 12 minutes ní Ìyá Kogi fi wọ studio. Ọ́dìdì sanwó studio special ni wọ́n wọ studio, wọ́n bú gbogbo wa, gbogbo àwa media. Àmọ́ gbà tó máa di ní àná, ṣe nìyá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé onílẹ̀ irúnmọlẹ̀ tí ń jẹ ẹnẹ sí, irúnmọlẹ̀ tí ń fi kerosene dídòdò, irúnmọlẹ̀ tí ń fepo para. Wọ́n ní kó lọ máa bẹ gbogbo ẹ̀yọ́ ọmọ kóòtù òjíire ò pé wrong road làwọn wà. Ẹ rojú ayé lóde. Ẹ rojú ayé lóde báyìí, ọmọ kóòtù òjíire, pé wrong road làwọn wà. Wọ́n ní tí a bá sowọ́pọ̀ kájọ ṣe, kò lè rí bó ṣe máa rí. Ẹjọ́ torí Ọlọ́run, nígbà tí Ìyá Kogi ń bú gbogbo àwọn bàbá bàbá yìí, before Saturday Ìyá Kogi ti máa ń bú wọn o. Sínú àwọn tó ní tìrì ń dùn wípé yes, irúnmọlẹ̀ gbàngbà ti wà lẹ́yìn àwọn. Irúnmọlẹ̀ ò sọ fún Ìyá Kogi gbà yẹn pé wrong channel ló ń tọ̀ yìí o, arábìnrin ìránṣẹ́ mi. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, irúnmọlẹ̀ ti ń kọ sí wọn. Ẹ lọ wò ó bẹ̀, gbogbo bó ṣe bẹ̀bẹ̀, ẹ jẹ́ fún yín díẹ̀ nù yẹn lọ.
Adelé, Adelé.
Ó pọ̀ gan o. Díẹ̀ díẹ̀ máa ẹ lọ wo
Ìjọba Adelé, Kogi State, ìjọba Adelé Kogi, mo kí gbogbo yín, mo kí yín lápapọ̀, mo kí yín tológun tológun, mo kí yín tẹlẹ́sọ̀ tẹlẹ́sọ̀. Ẹ kú ìyálẹ̀ta. Agbára Ọlọ́run, ojú òní ti gbogbo wa, ọkàn gbogbo wa ó balẹ̀, ojú òní tì wá o, àní ráre. Ibi abáadé báyìí, ẹ jẹ́ ká lo ìfẹ́. Ibi tá a bá dé báyìí, ìfẹ́ ló kù kẹ́ jẹ́ ká lò báyìí. Kò sí nǹkan tó dàbí ìfẹ́ o.
Ṣé ẹ gbọ́ màmá?
Bí ìfẹ́ bá ti wà, ìrìn àjò wa kò ní dàbí ìrìn àjò ọmọ Ísírẹ́lì.
Nígbà tẹ́ sọ ìfẹ́ nù tán. Okay, you need my number. Oya, let me call it for you. 091 53603347. Òun lẹ́wọ̀n lójú screen yẹn. Jẹ́ kí n fi sí comment section. Màá fi sí comment section yín lórí YouTube ń bẹ̀. Ẹ jẹ́ sáré type ẹ̀ síbẹ̀. Nígbà tí wọ́n ti balẹ̀ jẹ́, tí wọ́n bà gbogbo nǹkan jẹ́, màmá Kogi ṣẹ́rí pẹ̀lú gbogbo VN yìí. Mo ti sọ sórí fídíò tí mo ṣe, show tí mo ṣe sórí YouTube fún yín láàárọ̀. Máa bá yín ṣe ní episode. Màá lọ máa bá yín kó gbogbo àwọn old èébú yín. Káyé lè mọ orú tútẹ ti pa tó. Ṣé irúnmọlẹ̀ ń sùn nígbà yẹn ni? Ibo ni wọ́n ṣeré lọ? Ẹ wá wá káwa jèbù rẹ̀, ta ló lè bù rẹ̀? Níbi tí pizza wà, níbi tí shawarma wà, níbi tí hamburger wà, níbi tí chicken tilapia tó wà, ẹ̀yin lẹ́ jèbù rẹ̀, ẹ̀yin àtàwọn irúnmọlẹ̀ yín. Ẹ jẹ́ sáré type nọ́mbà mi sí comment section fún ṣọkùnrin ni wọ́n àbóbìnrin. Ok, I think ó dà pọ́kùnrin ni wọ́n. Adéwọyìn, ó dà pọ́kùnrin ni wọ́n. Ẹ jẹ́ sáré type nọ́mbà mi fún daddy yẹn. Daddy tó béèrè nọ́mbà mi, ẹ wo comment section yín ní orí YouTube tẹ́tí comment yẹn, ẹ máa rí bẹ́ẹ̀. Ó mo fi Lady K Ìfẹ́ Olúwa type síbẹ̀ yẹn. Nígbà tẹ pa itú oríṣiríṣi, tẹ dá oríṣiríṣi wò, as at eni jẹ́ ẹ̀ka yẹn VN tí màmá tó fi bẹ̀bẹ̀ lẹ́nìí, màmá wá ń release ẹ̀ lójoojúmọ́ ojoojúmọ́. Ẹjọ́ ṣé bẹ́ẹ̀ làwọn ní ilẹ̀ lọ́kọ́ná sí yín lábẹ́ tó ni? Ẹ mọ̀ wípé ilé ayé yìí ó dáa kéèyàn máa ṣe rere. Ẹ sì tó bí wípé gbogbo irúnmọlẹ̀ tí ń jẹgún àkàtà yín lọ́wà, ẹ wá ṣi agbára lò, ẹ ṣipò lò lẹ́yìn tó jẹ́ pé tí a bá ń sọ̀rọ̀ pé orílẹ̀-èdè Yorùbá, ó yẹ kẹ́ jẹ́ kan náà wọn tá a máa gbóṣùbà fún. Kò yẹ kó pọ̀ yín yín tì nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tí ẹ bá mọ̀ ya Kogi, tẹ bá gbọ́ àgbà wo gidi, àgbà wo gidi. Wọ́n ní awo kì í purọ́, Ọ̀rúnmìlà kì í ṣèké. Awo òpùrọ́, Ọ̀rúnmìlà ò ṣèké. Ìyá Kogi gọgọgọgọ lẹ́ran ara yálò tó parọ́ tó ṣèké. Kì í ṣe Ifá, kì í ṣàwọn onílẹ̀ tó wà pẹ̀lú wọn, kì í ṣàwọn òòṣà tíyà yẹn bọ. No, ẹ má jẹ́ ká ṣe mistake. Ìyá yẹn gbọgbọgbọgbọ ní Sátánì wọnú wọn, nítorí pé kí ni? Sátánì ò fẹ́ nǹkan dáadáa fún ìran Yorùbá. Sátánì ò kí ń gbé níbi tó dáa. Sátánì wá wọnú ìyá Kogi. Ẹ̀yin tẹ́ bá jẹ́ babaláwo, pásítọ̀, àfà, ẹ túbọ̀ kún fàdúrà o. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìṣe o, nítorí wọ́n ní tọ̀nàtọ̀nà kì í rí wọn rídìí ara ẹ̀. Òun lọ̀rọ̀ ìyá Kogi o. Ìyá Kogi ṣe agbára lò. Ìyá Kogi ní Saheed ọmọ bọ̀tà mọ́wọ́ rè. Báwo tẹ̀lé àyè ṣe máa sọ̀rọ̀ lẹ́jẹ́ kí calm down kí n lè pick. Ah, ṣé mo lè pick tí wọ́n yẹn ṣá? Ìsọ̀rọ̀ wọn yẹn ní agbára. Màá gbé gbogbo àpótí wọ́n mọ́lẹ̀ tẹ̀lé ẹ. Ẹ ṣàgbọ́ bó ṣe ń sọ̀rọ̀ bí ẹ̀yìn ìgbà téèyàn ń sunkún. Báwọn náà ṣe ń rojọ́ nìyẹn. Màá gbé gbogbo owó mọ́lẹ̀ tẹ̀lé ẹ. Àwọn onílẹ̀ ní kò nìṣó. Ìyẹn kan ní ìyá Kogi does sweet like potato, chicken and ice cream. Òótọ́ lẹ sọ jàre mọ́mí mi. Ìyá Kogi ní kí Saheed ọmọ bọ̀tá nìṣó. Ẹ gbọ́ nínú, ẹ lọ wo show tí mo ṣe sórí YouTube láàárọ̀ yìí, ìyẹn lẹ máa fi mọ̀. Ẹ gbọ́ níbẹ̀ bí Ìyá Kogi ṣe ń gbóṣùbà fún Saheed ọmọ bọ̀tá. Saheed ọmọ bọ̀tá tí ò lè gba rẹ̀ jáde ní police custody lásán lásán. Ṣé yẹn ló fẹ́ gba gbogbo millions of ọmọ Yorùbá láì ní àtìlẹ́yìn àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn lẹ́yìn ẹ̀? Èmi ò fojú di o. Mo fẹ́ kẹ́ rántí pé kí Dáfídì tó pa Gòláyàtì, ọ̀pọ̀lọpọ̀ èrò ló dúró. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ wípé ó kéré, ò lè ṣe é. Ó sọ fún wọn, ó nítorí ẹni tó ń gbénu òun jẹni tó ń gbénu ayé lòun apá. Àwọn kan dẹ̀ wà pẹ̀lú ẹ̀ tí wọ́n ń gba àdúrà kíkọ́kíkọ́. Wọ́n dúró ti pé Olúwa ṣalábò lórí ọmọ kékeré ni. Ó dẹ̀ fèsì Gòláyátì, ó dẹ̀ pa. Ṣùgbọ́n ẹ̀yin nìkan ẹ fẹ́ ti Saheed lẹ́yìn kó lọ, ẹ má pọ̀ ọmọ ọlọ́mọ dàrú ẹbí títí yín náà, kó lọ fèsì ìjọba Nàìjíríà. Mo dẹ̀ jẹ́rìí Saheed ẹ̀gbọ́n mi, kò gọrẹ ẹ̀, ọmọ ọlọ́mọ kò fẹ́ kú. Nígbà tó sọ fún mú tó ké síta pọ́mọ̀ nípa bó ṣe fẹ́ ajáàkì ní May 29, kíákíá ló bọ́ta ló ṣe fídíò pé ẹ má pa mí, mi ìmọ̀ kankan pa ẹ̀. Ìyá Kogi wá as at Saturday, ìyá Kogi ṣì ń kọrin tó ṣì ń kí Saheed, tó ń kiri iṣẹ́ yẹ kó rí bẹ́ẹ̀, tó ní gbogbo àwa media sọnù ká má pa wọn. Ó di Àná Sunday, màámi bọ́ síta, màámi bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. VN pé VN ránṣẹ́ ni. Lánàá nìkan, VN méjì ni màmá jù. Èní yìí, mi tẹ̀ tí fi tèmi ṣe show, mo dẹ̀ máa ṣe lọ́la, mo dẹ̀ sì lè ṣe lálẹ́ náà sórí YouTube ní. Ẹ̀yin tẹ́ bá ti follow YouTube, ẹ miss nìyẹn. Tẹ́lẹ̀ nìkan, one, two, three, four, five, VN márùn-ún nìyá tuntun ti fi bẹ̀bẹ̀. Kódà gbogbo àwa tá broadcast wípé wọ́n mú ìyá, ìyá ṣàdúrà fún wa. Ká ní tẹ́lẹ̀ ni irúnmọlẹ̀ gbàngbà ìyá máa fi ṣe pé gbogbo yẹmẹja, gbogbo ẹ̀ ni wọ́n máa fi ṣe pé. Ẹjẹ́ àgbáyé ṣe rere, ìwà rere ló tọ́. Ẹjẹ́ àṣe kí ni ká gbé ayé ṣe rere. Èébú ò dáa, ọ̀tẹ̀ ò dáa. Gbogbo yìí ti torí wípé ẹ fẹ́ ní power, ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn ará diaspora, ẹ fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ yìí, ẹ fẹ́ jẹ́ kó recognize yín, ẹ bà ilẹ̀ ìrìnàjò Yorùbá Nation, ẹ fa ọwọ́ ẹ̀ sẹ́yìn. Ẹ lè bá jẹ́ o, ẹ kàn fà sẹ́yìn ni. Ọlọ́run á dẹ̀ bí gbogbo yín. Àṣegbé ò sí láyé yìí, àṣepamọ́ ló wà. Ìyá Kogi, kò sí ohun tẹ́ ṣe tó gbé. Ṣe rí gbogbo record tá ti bá yín ṣe? Inú mi dùn fún àwọn media kan tó jẹ́ pé wọ́n ní time, especially ẹ̀yin tẹ́ wà abroad, ẹ ní time dáadáa, ẹ ní íńtánẹ́ẹ̀tì lò kọ́mà tí ìjù ni ẹ ti bá wọn fi ṣe short video, ẹ ti jù sórí YouTube síbẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ delete ẹ̀ lórí fóònù yín, tí YouTube yín ò ní delete. Inú mi dùn gan. Èmi lèmi ò ní time lọ títí, kò dẹ̀ sí nǹkan méjì, íńtánẹ́ẹ̀tì Nàìjíríà ni. Ìyá Kogi, gbogbo apology yìí kò lè work. Ó dá mi lójú wípé kò sí ọmọ kankan lọ́dọ̀ bàbá Akíntóyè àti Sunday Igboho tó máa ready láti accept apology àwọn ọ̀dàlẹ̀, láti bá ọ̀dàlẹ̀ ṣe mọ́. Ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa jẹ́ lọ́jọ́kọjọ́. Ohun tó mú ẹ tó fi dalẹ̀ tó ò rí gbà yẹn, tó bá padà wá sílé, wàá tún sì dalẹ̀, nítorí nǹkan tó fẹ́ gbà yẹn náà ni wàá sì máa target. So apology yẹn, I accept ẹ. Ṣẹ́rí gbogbo VN tẹ jù lẹ́nu àti tẹ ṣe fáwọn media lẹ́nu, ẹ jẹ́ fún ènìyàn ní díẹ̀ díẹ̀ gbọ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin tó ẹ support ìrìn àjò mi, ojú òní tí ẹni láre ẹni dààmú. Àkókò tí wọ́n sọ fún mi náà ló délẹ̀. Eléyìí bá pè mí lábẹ́ aṣọ, ilé á pè mí lábẹ́ aṣọ. Ìyá Kogi ò ṣe báyìí ni. Wọ́n sọ fún mi pé àkókò ti tó láti sọ̀rọ̀ jáde, ṣùgbọ́n wọ́n
Ṣé ẹ gbọ́ ète burúkú? Wọn ò sọ fún yín pé àkókò ti tó láti sọ òótọ́ ọ̀rọ̀ wípé ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ la lè fi débi gíga. Wọn ò sọ fún yín. Òun lẹ fi tútù kùtù, lẹ fi sọ̀sọ̀kúsọ, lẹ fi bú bàbá Akíntóyè. Àbí kí tún bá yín máa oh, màmá, mo tẹ̀ ń bọ̀ another fish program ní program yẹn fún yín. Mo kàn fẹ́ káwọn èèyàn gbọ́ ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ gbádùn show ilé, ẹ lọ subscribe sí YouTube mi, kẹ́dẹ̀ tán all notification, ẹ lè ṣe kí ni, ẹ lè rí gbọ́ ńbẹ̀. Ibẹ̀ láti máa ṣe. Mo kàn fẹ́ fún yín díẹ̀ ńbẹ̀ ni.
Ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ní pé àkókò ti tó láti sọ̀rọ̀ jáde.
Lórí rọ.
Àwa ò ní problem ní Kogi o.
Ẹ àwa náà mọ̀ bẹ̀ àgbáwo.
Gbogbo ibi tí mo lọ yìí náà, ìbéèrè náà ni wọ́n béèrè lọ́wọ́ mi. Ìtàn tí ò yé wọn ni mo lọ pa fún wọn. Ẹ fọkàn balẹ̀. Ẹ ń sọ pé wọ́n gbé ìyá Kogi, ó tí o. Ah! Wọn ò gbé ìyá Kogi o, wọ́n gbé mi lóòótọ́, ṣùgbọ́n àti
Wọn ò gbé ìyá Kogi, wọ́n gbé mi lóòótọ́. Ẹsẹ̀ òótọ́ màmá yé parọ́ mọ́, ẹ yé díbọ́, ẹ yé díbọ́, ẹ yé díbọ́. Ìdíbọ́ iná lẹ fi bà nǹkan jẹ́ lẹ́yìn tó yẹ kí wọ́n gbogbo àwọn aláwọ̀ lẹ̀ jẹ́ ilẹ̀ káàárọ̀ ojíire, kí gbogbo yín kẹjọ wà together. Tí wọ́n bá ṣe sọ wípé yes, àwọn wo ló máa ṣáájú aláwọ̀ ilẹ̀ Yorùbá, Ìyá Kogi, ó yẹ kẹ́ máa pẹ̀lú ni, ó yẹ kẹ́ máa pẹ̀lú ni. Ṣùgbọ́n ẹ balẹ̀ jẹ́ nítorí àtẹnujẹ, nítorí irọ́ pípa iná ni. Wọ́n ò gbé yín, ṣùgbọ́n wọ́n gbé yín tòótọ́. Wọ́n mú yín, wọ́n gbé yín ṣíkíní, wọ́n gbé irúnmọlẹ̀ tí fasẹ́ mọ́mi, irúnmọlẹ̀ tí ń jẹun lórí ewé, wọ́n gbé yín mọ̀nàkàì, wọ́n gbé yín ẹdọ́bẹ̀. A ní o ẹ̀yin èèyàn, a máa ṣe wá ṣe special show, ṣùgbọ́n orí YouTube ló máa lọ. A máa ṣe ní season yìí. Ẹ gbọ́ lẹ́nu màmá, bóyá kí n dẹ̀ sáré fún yín yẹn náà. Màmá ní wọ́n dé, wọ́n rí flag, wọ́n ní káwọn yá, wọ́n dẹ̀ snap ẹ̀, wọ́n dẹ̀ yá. Wọ́n ò gbé yín, kí ló ya flag ilé yín fún? Ṣẹbẹ́ mi ilẹ̀ fi ṣe VN yẹn fún wa? Irọ́ pípa yìí náà ni gbogbo yín, irọ́ pípa yìí wò jẹ́ pé ní tẹ̀tẹ̀lé náà, irọ́ la bí ni. Ẹ máa parọ́ òṣì kiri ilé. Irọ́ tó yẹ kí àwa ìgbà kẹsàn fún wa pé Lady K, stop that. Onírò kí ló ń rere ṣe láyé àfẹ́yìn àgbàlagbà wọ̀nyí. Wọ́n gbé yín Yín, wọ́n gbé yín gidi, wọ́n dẹ̀ ya flag, wọ́n yá gan ni, wọ́n yá, wọ́n ní ẹ sọ́nù ẹnu yín lẹ fi ṣe VN fún wa nà. Ṣé play yẹn náà fẹ́ yọ ọmọ Yorùbá kẹtù gbọ́ yẹn díẹ̀, màá kàn máa yín fún yín ní orí YouTube lẹ máa ti wo fún sísè.
Tí DSS o, àtọlọ́pàá àti sójà àti immigration àti custom àti warder àti drug law àti gbogbo ẹ̀, we are one. Ọmọ ìyá ni gbogbo wa pátápátá. Èmi ò lẹ́bọ lẹ́rù. Ẹni tó bá lẹ́bọ lẹ́rù ló lè máa bẹ̀rù. Mo lọ, mo bọ̀, mi ò bọ́mọ jẹ́.
Ibẹ̀ ni wọ́n gbé yín sí, kí wàá lẹ lọ ṣe ń bẹ̀? Ṣé wọ́n kọ lẹ́tà sí lẹ́tà lọ́ fi invite yín? Ọmọ Adéyẹmọ Túwálè, mo gbé fún ẹ, bàbá mi àgbàlagbà òye. Èèó, irun mọlẹ̀ tí mu ògógóró gidi, ògógóró gidi, òun lọmọ Adéyẹmọ, kì í ṣe irúnmọlẹ̀ fake tí mẹnẹ sí. Látìgbà táláyé ti dáyé, ògógóró gidi lọ́ fi ń bọ irúnmọlẹ̀ gidi. So mo gbé fọmọ Adéyẹmọ, irúnmọlẹ̀ gbàgbà nìyẹn, irúnmọlẹ̀ tó gbáàsì, irúnmọlẹ̀ tó mọ ògógóró original, not Tennessee. More than 200 people ló délé ọmọ Adéyẹmọ, wọn ò rí wọn, àwọn àgbẹ̀ wíwìwì tó ó máa ṣe o. Gbàtà dàbújá mi lè gbàgbé láéláé, pé ọkọ máa rántí gbogbo ẹ̀. Ọ̀gá àwọn DSS yẹn ní, "What is all this?" Nígbà tá a sọ fún yín wípé kẹ́ lọ mú odidi àgbò wá, èmi ò mọ̀ pé DSS náà gbòwe o. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó jọ kó wa. Nígbà tá a ní kẹ́ lọ mú odidi àgbò wá, tẹ́ wá lọ ń kó àwọn ẹdìyẹ wá. Gbogbo wa wojú ara wa ìpè ṣàwálẹ̀ ẹdìyẹ. Ifá tó jórí lọ́dọ̀ DSS, kí ni wọ́n sọ tán? Oríṣiríṣi ọ̀rọ̀. A ní kẹ́ lọ gbé odidi àgbò. Yorùbá ni má yẹ ìkọ́nà àwọn ọ̀gá wọn. Ó dùn ún bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, ẹ pọ̀ tó tó yẹn lọ síbẹ̀ yẹn, ẹ rí Sunday Igboho mú. A ní kẹ́ lọ gbé odidi àgbò, ẹ wá ń káwọn ẹdìyẹ múnimúni, ẹ wá ń kó wọn bọ̀ wá síbí. Ṣáwọn ta nídìí rẹ ni lédí kéyẹn dà? Àwọn tó lọ sọ́dọ̀ ya Kogi, mi rò bọ́ pé five ṣíkíní báyìí lọ́ mú màmá tọ́jú mú mọ́lẹ̀ tí mẹ́nẹ́ sí sí inú mọ́tò, ó di lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ìyá tún débẹ̀, wọ́n tún gba fóònù lọ́wọ́ ìyá. Ọwọ́ gbé fóònù síwájú màmá, ọwọ́ sọ fún màmá pé, "Ìyá, ẹ gbọ́dọ̀ gbé WhatsApp call àfi direct call." Ṣé kí n play ohun ya Kogi ní Kogi fi sọ pé wọn àná mi o, ṣùgbọ́n ẹ má pè mí sí WhatsApp call, direct call lọ́ní kẹ́ máa pè mí sí. Direct call yẹn ṣàyẹ̀yẹ́ mọ̀ túmọ̀ ẹ̀, torí wọ́n fi Kogi láì sínú yín dùn ẹ̀ tí mọ̀ tó yà yẹn wọ̀ ẹ̀ tí mọ̀ nọ́mbà yẹn fún ara wọn máa ti wà track, ó máa ti wà lórí tracking, wọ́n máa monitor ẹ̀ ní bí yàyà máa gbọ́ àbí yóò ní gbọ́. And the reason why tó ṣe fìyà sílẹ̀ ni pé torí ìyá jẹ́ olórí aláwo ìlú yẹn, olóṣà tí ìyá gbọ́dọ̀ bọ́ọ̀lù lójoojúmọ́ kó tó ṣe fìyà lẹ̀ nìyẹn. If not so, àwọn àgbààgbà ló dìde sọ̀rọ̀ yín. If not so, màmá, ẹ̀yin ẹ lọ gbére ni, oko ló máa fi wẹ̀ wọ́n yín oko. Irúnmọlẹ̀ wá lòun ò mọ̀ yín rádì náà yín lọ́wọ́ eré. Ẹ̀yin báwo, mélòó lára yín? Ẹ̀yin náà wá débi, ẹ wá ń ṣe smell, ẹ wá ń ṣe bíi pé ẹjẹ́ kan, ẹ wá wá wọ́n gbé mi, wọ́n gbé mi níbo? Ẹ jẹ́ agbẹ́rẹ́ ìjọ.
Àwa pẹ̀lú wọn lájọ máa ṣèjọba yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Mi ò bá pọ̀.
Ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ broadcast ẹ̀ náà, ẹ kú iṣẹ́ Olúwa.
Ìyẹn Olúwa kú iṣẹ́ náà.
Ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ broadcast ọ̀rọ̀ mi, ilé àtọ̀nà yín á dá o.
Àmì Jésù.
Ọkàn yín á balẹ̀.
Àmì Kristi. Ká ní tẹ́lẹ̀ ní èpè burúkú ní ìyá Kogi máa kì bọ́lẹ̀.
Ọlọ́run á fún yín
Ah, ẹ̀yin onílẹ̀, ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ mà ṣeun o, tẹ́ bá mi lọ sọ ìyá Kogi nídìí. Ká ní tẹ́lẹ̀ ni èpè burúkú burúkú ní ìyá Kogi máa kì bọ́lẹ̀. Come and close this window. Èpè burúkú. This one. Go outside and close it. Èpè burúkú ni ìyá Kogi máa máa ṣẹ́. Èpè ní rúmọlẹ̀ máa máa ṣẹ́ yẹyẹyẹyẹ. Ìyá Kogi ló wá dẹni tó ń ṣàdúrà. Ẹ wo bí màmá, tó bá jẹ́ pé ìdàkejì àdúrà lẹ ṣe, kó jẹ́ titi yín àtàwọn ọmọ tó tinú yín jáde. Tó bá dẹ̀ jẹ́ pé tinútinú lẹ fi ṣe àdúrà yẹn, ẹ ní anything ní that, ẹ ní anything ní other side of mind, kó jẹ́ titi yín náà àti tàwọn ọmọ yín. Ẹ̀yin lè ṣàdúrà fáwa media, àwa media tẹ gbé ṣépè níjọ́ Saturday.
On flag ni, ẹ bá mi tẹ love like, on flag ni. Títẹ̀ ní èní nìyá Kogi ṣe lè tí mò ń play fún yìí o. Èní yìí ó pọ̀ gan o. Ìyá wa dẹni tó wá ń bẹ̀bẹ̀, tó ń ṣàdúrà fáwa media. Ṣe bẹ́ẹ̀ tí ló lè ní wá? Wọ́n tún fi Sam Japan, ìyá Kogi tún fi bú wa wípé àwọn olè. Sam Japan mọ̀ pé ajáde apẹ̀rẹ̀ òun ni Sunday Igboho tó lọ ń pọnmi sí. Ẹ̀yin wá bọ́ta ń sìn, ẹ̀ ń bẹ̀bẹ̀. Gbogbo VN yín wà ń bìbà. Ó yá.
Lágbára ìfẹ́ ní kẹ́ lọ lépa.
Ẹ lọ gbọ́ lórí YouTube mi bí ìyá Kogi ṣe sọ wípé ajáde apẹ̀rẹ̀ ní Sunday Igboho tí Sam Japan ń pọnmi sí. Ẹ lọ gbọ́ bẹ̀, ó wà ń bẹ̀. Èní mo ṣe
Bá lépa ìfẹ́, ọ̀rọ̀ oníṣẹ̀lẹ̀ kẹ́ máa broadcast ẹ̀ káàkiri. Gbogbo wa náà ní sọ̀rọ̀sọ̀rọ̀.
Ẹ̀yin gan lẹ̀ wá ìfẹ́ nílẹ̀ kóòtù òjìrè, nítorí pé kí ni ẹ pẹ̀lú ẹni tó ti dúpẹ́ Onítìrí lẹ́yìn ṣẹ gbọ́.
Ó kàn jẹ́ pé bólúkálukú ṣe ń sọ̀rọ̀ tiẹ̀ ó yàtọ̀ ni. Sọ̀rọ̀sọ̀rọ̀ náà lèmi náà, àmọ́ èmi tèmi ò gbé lórí media, orí pépà.
Ẹ̀mí wọn ò gbórí media láti sọ̀rọ̀ yìí rere Yorùbá, ṣùgbọ́n gbé nínú group láti bà orúkọ àwọn kan jẹ́, láti condemn àwọn kan wípé ó lè ní wọn, ajáde apẹ̀rẹ̀ ni wọ́n. Màmá wà láìtẹ̀láì tó máa ń ṣe tàwọn onílẹ̀ tí mò ń wò mọ́ yín lára ni. Ooo, kò yẹ kí n take it easy pẹ̀lú yìí, but máa ń wo tàwọn onílẹ̀ mọ́ yín lára. Ṣé wá rí, kì í ṣe ìtí yìí ni mo wo àwọn onílẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ ẹ́, àwọn onílẹ̀ ni mo wò, kì í ṣe ẹ̀yin, nítorí mo mọ̀ pé àwọn kì í parọ́, àwọn kì í ṣèké. Tí alálẹ̀ ni mo wò mọ́ yín lára pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀ ń sọ. Ẹ̀mí yóò gbé àti ṣe live show kẹjẹrì ọkàn àwọn èèyàn, ṣùgbọ́n èmi yìí gbé láti máa lọ sínú group. Ẹ mọye group tí Ìyá Kogi wà ní? Ẹ lọ yẹ fóònù Ìyá Kogi wò, group tó wà ó fẹ́ lé 30. Ìyá Kogi dẹ̀ máa ṣe bí ẹ̀ náà, máa bú ọmọ Adéyẹmọ, máa bú bàbá tó yẹ, máa bú gbogbo àwọn media, ó lè kíní kan ni wá kíní kan. Ìyá Kogi máa bú gbogbo wa fífífí. Ẹ̀mí yìí gbé àti bàyànjẹ́ lẹ́yìn àti wùwà ìbàjẹ́ sínú group àti sọ ìbàjẹ́ nípa èèyàn, ṣùgbọ́n ẹ̀mí yóò gbé àti jáde wá ṣe live show. Ó yá, mò ń gbọ́.
Délé ta démi délé.
Ṣé ẹ gbọ́?
Àwọn pépà ibi tí sọ̀rọ̀sọ̀rọ̀ tèmi, orí pépà ni mo ti ń sọ̀rọ̀. Ẹnu ìgbà tí Yorùbá Nation dé náà ni mo pẹ́.
Ẹ ní di cream, ẹ message mi lórí WhatsApp kí n fún yín ní nọ́mbà Oyíndàmọ́lá. Ẹ message mi lórí WhatsApp. Ṣé mo WhatsApp nọ́mbà mi òun lẹ́ ń wò lójú screen yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí cream, cream tí Lady K lọ ẹ̀rẹ́ ní mi ìtì ẹ̀ para. Ọlọ́run ló mọ jẹ́ tí mo ti para gbẹ̀yìn. Mo sọ fún yín bí para lójoojúmọ́ kí iṣẹ́ àti ìwé ẹ̀rí mi ìtọ́ lipstick gan lónìí, mi ìtọ́wọ́ lipstick, kí iṣẹ́ àti wọṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí body cream láti fi tún body yín ṣe, organic wà, 10% organic soap ó wà, a máa play advert, ẹ gbọ́. Malato ó wà, ó ṣàpápá ó wà, 19 in 1 ó wà, different different one yìí tó máa bá skin yín mu. Òun lóyún Dàmọ́lá máa tà fún yín tẹ́ bá ti contact ẹ̀. Kò kàn ní fún yín anyhow cream, no. Ó dìdí kọ́ṣẹ́, ó gbá research, ó kọ́ṣẹ́, ó mọṣẹ́ ni, ó mọ̀ nípa skin. Ẹ mọ̀ skin ìwádìí kò oríṣiríṣi. Ẹlòmíì skin ẹ̀ fẹ́lẹ́, ẹlòmíì skin ẹ̀ strong, ẹlòmíì bí skin ẹ̀ dẹ̀ ṣe strong yẹn, ó máa ń tètè pick fún product tó bá lò sí. So ó kọ́ṣẹ́, ó mọ gbogbo ẹ̀. So ẹ pé aṣọ ètò máa bá yín láwọ̀ mu. Ẹ̀yin tẹ́ bá nídìí nọ́mbà, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi, 08153, oh sorry, 091, 09153603347. WhatsApp nọ́mbà mi nìyẹn. Ó wà lójú screen program tá à ń ṣe yìí. Ẹ wò lójú screen program tá à ń ṣe, 09153603347. Nọ́mbà Oyíndàmọ́lá nìyẹn. Ẹ̀yin tẹ́lẹ̀ nídàá àgbòjẹ̀dí náà, ẹ wò, àgbòjẹ̀dí ti fẹ́ tán lẹ̀, ẹ tètè order fún títí yín o. Àgbòjẹ̀dí ti fẹ́ tán, ó dẹ̀ wà pa o. Tẹ́ bá dẹ̀ mọ àwọn ìlú tó máa ti lọ produce àgbòjẹ̀dí yẹn, kó má di pé ẹ̀mí tètè get títí yín o tẹ́ bá lọ́ order late. Ẹ lẹ́yìn ìgbà tó ti lulẹ̀, God bless you, Daddy mi Ibrahim. So ẹ pè nọ́mbà mi, anyone tẹ́ bá fẹ́ àìdá àgbòjẹ̀dí àbí manpower tó correct gidi, ẹ manpower tó gbá sílẹ̀, bó tẹ́ bá gbá sí báyìí, oh my God, Débẹ̀ confam. Ẹ message mi lórí WhatsApp, màá fún yín phone number àwọn tó ń tà wọ́n. Yes, ẹ jẹ́ continue, Ìyá Kogi.
Ẹnu mi mọ́. So tí Yorùbá Nation bá dẹ̀ délẹ̀ náà, mo tún bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ṣẹgbọ́n tí yóò ya Kogi sọ́nbẹ̀ yẹn, wọ́n ní pé torí Yorùbá Nation làwọn ò ṣe ń sọ ìròyìn mọ́ lórí Daily Times. Can you imagine? Ẹ ní opportunity àti ṣe ìròyìn lórí Daily Times, ṣùgbọ́n ẹ ní energy àti ṣe live show bíi titi wa báyìí. Now opportunity tẹ wá níyẹn, why tẹ wá ti torí Yorùbá Nation tẹ panu mọ́, tí ẹ kúkú bá wa lo ìpolongo yẹn fún Yorùbá Nation? Kí ló dé tẹ̀ bá wa broadcast ẹ̀? Ìjọ tó ń lọ sábòlódù, kí ló dé tẹ̀ gba front tẹ̀lé wọn lọ kẹsàn pé torí pé kí ni sọ̀rọ̀sọ̀rọ̀ lórí Daily Times níyí? Àbí Daily Times ti kú ni, màmá?
Aláròye nìkan ni mi kì í bá nájà.
Ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ mo ti ẹsẹ̀sẹ̀ ní kí n wo Aláròye yẹn ni, bẹ́ẹ̀ tí mo rí pé no, mo fẹ́ fúnra mi nísìnyí.
Ṣe gbọ́? Màmá ní Aláròye nìkan làwọn ò bá ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn tún wá wò pé táwọn lọ join Aláròye, àwọn tún wá wò pé no, àwọn fẹ́ fúnra wọn ní ìsinmi. Màmá Kogi, ẹ rọra jókòó tí mú mọlẹ̀, ẹ máa bá wa bọ wọn. Ẹ màmá agbáwo níyì, ẹni tẹ́ lọ́tọ̀ fi púpọ̀ kálukú àti sọ̀rọ̀ fún yín. Kì í ṣèyí ló bẹ̀rù, wọn ò bẹ̀rù yín, wọn ò bẹ̀rù yín. À ń respect onílẹ̀ ni, à ń respect culture wa ni, à ń respect àwọn ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ni. Òun la ṣe kálukú fún yín. Ẹ kọjá ẹni tá máa gbé sórí pápá náà, tá máa gbé sáré.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mi gbé ọ̀rọ̀ mi jáde, mo kí yín o, ẹ kú iṣẹ́ Olúwa.
Tọ́pẹ́.
Olúwa sọ agbára yín dọ̀tun.
Àmì Kristi.
Ẹ̀mí yín á gùn o.
Àmì Jésù.
Ẹ ní fọmọ ṣe tuntun lẹ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́rọ̀ mi, tẹ́ post ẹ̀ káàkiri, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kúṣẹ́.
Ọ̀rẹ́ mi lẹ jẹ́.
Ẹ yóò bá tẹ Lọ́tàlá jẹ́ màmá ẹ kúrò mẹ́jọ.
ṣọ́ta mi.
Màmá Kogi, mi like ẹ o. Wàhálà ìkádì kì í ṣe pé lọrin mo wà níbí bá wá kí yín Kogi, kí wá ṣe live video pẹ̀lú yẹn. Funny gan, ẹ funny gan. Yìí sí tẹ́tí mọ́ the right channel tó yẹ kẹtọ̀ yìí, ó yẹ kéèyàn máa gbé yín wá sórí show ni, káwọn èèyàn tẹ̀ máa rẹ́ ìsọ̀rọ̀ yín gan lásán pààyàn lẹ́rìn, ìṣesí yóò pààyàn lẹ́rìn. Pẹ́pẹ́ ṣọ́ about ṣọ́ left tọ́ gbogbo ẹ̀ tán-tán lọ́rọ̀ yín bá dé. Màmá, ẹ ṣọ́ra yín gan o. From day one tá bẹ̀rẹ̀ struggle yìí, ẹ mọ báwọn èèyàn ṣe ọ̀nà yín tó. Àwọn èèyàn máa like yín, èmi gan like yín, ṣùgbọ́n tó tẹ ti ṣe kí ni, tẹ ti pé onílẹ̀ lékèé, tẹ ti níyì Onítìrí lọ́lọ́run fi rán òun lẹ́ni nínú ọpọ́n ọfá wípé òun ló máa gba Yorùbá Nation. Ọjọ́ yẹn lẹ ti wọṣọ àbùkù, ṣùgbọ́n inú mi dùn sí pé ẹ ti mọ the right way, ẹ ti bọ̀ dànù. Ṣùgbọ́n ìtẹ̀sílẹ̀ á sì bá yín ṣe kí ni, á bá yín spread ẹ̀ lọ, wọ́n á lè mọ owó èèyàn tẹ́ jẹ́ dáadáa, so that àwọn tó bá máa súnmọ́ yín sí wọn ní gbára lé yín lọ títí. Ẹ ṣòro gbára lé. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wo ètò yìí. Network kò jẹ́ kí daddy mi lè wọlé padà, mo rí comment wọn níbẹ̀ yẹn. Bàbá mi Yorùbá Lóhùn Mi TV, ẹ ṣeun gan ni. Ẹ̀yin lẹ gbé mi jáde lónìí. Mo ti ṣe program láàárọ̀, ẹ̀yin lẹ gbé mi jáde lẹ́nìí. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Lágbára Ọlọ́run, àjọṣe gbogbo wa ò ní bàjẹ́ o. Àní báráyé fọwọ́ tì í, àní ṣubú dànù, àbúrò nìkan gùn sílé wa, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí wa, àní sọ ọmọ náà, àní sọkọ mi. Ìyá Kogi, mo gbà ládùúrà fún yémi ò mọ onílẹ̀ fi gbàdúrà, ṣùgbọ́n màá lo orúkọ Jésù. À tẹ bá gbọ́ life tí ìyá Kogi ṣe, bí ìyá Kogi ṣe ń ka tàbá tí àdá, ìyá Kogi pò tí Báìbù lọ́dẹ̀ fi ṣépè fọ́ta wa níjọ́ Saturday. Ó dẹ̀ di Sunday, ìyá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Èní Monday náà tí wọ́n tún ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀. Àwọn ò ṣe ẹni tó máa sọ wípé kò ní tán mọ́. Àwa máa dáríjì yìí, ṣùgbọ́n ká tó dáríjì yìí, á kọ́kọ́ fi igi mú yín, á fi fọn fèrè. So ìyá Kogi, kúrò nípa yín, àìsàn ò ní ṣe yín o. Ẹ ògo tẹ́ ti sọnù nílẹ̀ Yorùbá, Ọlọ́run á dá padà fún yín, torí mi ní parọ́ fún yín. Ẹ ti sọ ọ́ náà nù látìgbà tẹ́ ti tẹ̀lé Dúpẹ́, tẹ́ ti lóun ló lè ṣe, ẹ ti sọ ọ́ náà nù. So Ọlọ́run á gba ògo yẹn padà fún yín. Ọlọ́run á tún wà yín ṣe. Ẹ Ọlọ́run á tún wà yín ṣe. Èmi ò ń jàjàjà díjú tí bá báyàn wí díẹ̀, máa tún ṣe kí ni, máa fà mọ́, máa fọwọ́ tún bọ́ ọmọ, máa fi tòsì fà mọ́ra. That's Lady K for life. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa pín ètò ti tèmi. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ tún máa wò, tẹ́ tún máa bá wa pín. Mo dẹ̀ tún kí wa kú oríire ní ẹ̀kan sí i. Ẹ ọmọ Yorùbá ṣe àṣeyọrí. Ọmọ Yorùbá ṣe àṣeyọrí ní gbogbo orílẹ̀-èdè ibi tí wọ́n ń dé. So mo kí wa, mo kí wa o pé a kú oríire náà, gbogbo wa la ṣoríire. Mo tún wá kí Mr.
Chief Justice Olúgbénga, mo kí wọn kú oríire lẹ́ẹ̀kan sí. Chief Justice Olúgbénga, hey, Chief Justice, ah, ọmọ Yorùbá, hey, in fact, this call for a big celebration. So mo kí wọn náà, mo kí wọn kú oríire. Ẹ ṣeun gan ni o. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ o. Aṣọ yìí gbogbo wa ò ní yá o. Ẹ̀yin tẹ́ bá wà ní ìdàgbòjẹ̀dí, ẹ message mi lórí WhatsApp. Àjẹbìdán ni manpower tó confirm. Ẹ̀yin mummy, ẹ rà fún daddy. Bí ẹ wo, ẹ kàn fi ṣe surprise pack fún daddy pé díà làwọ̀ ẹ kó fomi lò ó. Ẹ ò ẹ̀yẹ kàn sọ fún daddy pé làwọ̀ ẹ kó fomi lò ó, kí daddy wà lò tán after bíi 5 minutes, fún ara daddy lọ máa sọ fún yín pé kí ló ṣẹlẹ̀ yá yìí, ó dàbí pé mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ wọlé olóògbé, mo fẹ́ wọ Jerusalem. Ẹ̀yà máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin lẹ mọ̀ tẹ fún daddy jẹ́ pé yes, daddy akọ́yìn bí ó inú daddy gbọ́n á dùn wá gbọ́ oògùn tó fún mi ṣiṣẹ́ o. Ṣókùṣà ṣókùṣà ni daddy máa béèrè, daddy máa bí yóò ṣùọ̀ fún mi dákú. Ẹ dán mi wò, ẹ fẹ́ dán mi wò ná. Daddy á béèrè pé ṣókùn yẹn kù, ibo ló ti get àgúnmu yẹn, ta ló introduce ẹ̀ sí ẹ, báwo ló ṣe mọ̀? Kọ́ba má wàá pé yìí ló ní ṣìnà. Ẹ jẹ́ kó mọ̀ wípé Lady K ló introduce ẹ̀ sí yín, kó má dàbí pé bóyá o ti lọ ṣẹṣẹ kú ṣe lọ́ fi introduce ẹ̀ sí ẹ. No, ẹ̀yẹ kò sọ fún mi pé ẹ kò dẹ̀ try ẹ wò ni o. Lady K mà ní ọmọ ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn, ẹ kú mọ̀rọ̀ Lady K alanu gbàgà ni asọ́lẹ̀kọ̀ wò pé wò jẹ́ tiẹ̀ try nǹkan tọmọbìnrin yìí sọ, bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni. Òun lẹ fi try ẹ wò, ẹ mọ̀ pé confirm ni. Ẹ̀yin náà tí wọ́n bá mi introduce ẹ̀ sáwọn èèyàn, daddy náà tí wọ́n bá mi ṣe kí ni, wọ́n tí wọ́n bá mi sọ fáwọn ọ̀rẹ́ wọn pé ọ̀rẹ́ wò ó. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin tó bá ti wà ní club, sọ̀rọ̀sọ̀rọ̀ ló máa ń dà. Tó bá ti ríra wọn, wọ́n máa gist ara wọn. Wá gbọ́ ọ̀rẹ́, tó bá rí àgúnmu kan tí mo lò wá o, àgúnmu yẹn èé o, ṣorí gbà tí mo tẹ́ra mi lọ́rùn tán nílé báyìí, mo rò bó ti tán síbẹ̀ ni. Àfi bí mo tún ṣe bọ́ta báyìí, ṣorí tí babe yẹn pè mí lórí aago báyìí, mo ya ní kó pàdé mi bí báyìí báyìí, mo ya tún lọ kóná bo, mo kóná bò ó, mo race gbogbo ẹ́ńjìnì ẹ̀, ó débẹ̀ débẹ̀, ó confirm. Bó ṣe máa jẹ́ nìyẹn. So ẹ pè mí ò kí n fún yín ní nọ́mbà. Ẹ ṣeun. Ẹ̀yin tẹ̀dẹ̀ nídìí cream náà, ẹ message mi ní WhatsApp bákan náà kí n fún yín ní phone number ẹni tó ń ta body cream yẹn. Ẹ message mi, ojú òní tì wá. Ẹ ṣeun gan. Á tún máa fi ayọ̀ àti ìdùnnú pàdé. Ẹ má gbàgbé, ẹ lọ subscribe sí YouTube channel mi. Lágbára Ọlọ́run, good morning láàárọ̀ ọ̀la, mo máa wà ní orí YouTube ní live. Ẹ mo máa wà níbẹ̀, máa wà ní live. Ìyá Kogi season film lọ̀rọ̀ wọn. Ẹ mo ti ṣe season 1 fún wọn lẹ́yìn, a máa ṣe season 2 lọ́la. Ẹ gbọ́ gbogbo ẹ̀ bó ṣe lọ lẹ́sẹẹsẹ, a máa bá Ìyá Kogi tó. Mo fẹ́ ka comment kan bẹ́ẹ̀, ó dẹ̀ ti disappear, ó ti fi comment ti lọ. Anyway, no problem. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, a máa pàdé ayọ̀, ire o.